Alákàndá mi mà dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dòde o, alákàndá mi mà dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, bóyá kájọ gbádùn àkàndá o. Alákàndá mi mà dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dòde o, alákàndá mi mà dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, ó yá kájọ gbádùn àkàndá o. Alákàndá mo mà dé, alákàndá mo wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dòde o, alákàndá mo mà dé. Ẹ̀yin daddy, ẹ̀yin mummy, máa bọ̀ o, àlóyá kájọ gbádùn àkàndá o. Alákàndá mi mà dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dòde o, alákàndá mi mà dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, ó yá kájọ gbádùn àkàndá o. Bẹ́fẹ́ gbẹ̀dọ̀ kí Yorùbá o, a ní bó ṣe wí bó sodò ń kọ́. Òṣùpá ó pé méjì ní sànmọ́ o, alákàndá mi mọ̀ dé. Bójèdè tó jinlẹ̀ o, alólẹ́sà ò gbọ́dọ̀ dì mẹ́rí. My brother, my sister, ẹ máa ń bọ̀ o, àlóyá kájọ gbádùn àkàndá o. Alákàndá mi mọ̀ dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dòde o, alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, ó yá kájọ gbádùn àkàndá o. Bójèdè tó jinlẹ̀ o, ó lásà ò gbọ́dọ̀ dè mẹ́rí. My brother, my sister, ẹ máa ń bọ̀ o, àlóyá kájọ gbádùn àkàndá o. Alákàndá mi mọ̀ dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dòde o, alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, ó yá kájọ gbádùn àkàndá o. Alákàndá mi mà dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dòde o, alákàndá mi mà dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, bóyá kájọ gbádùn àkàndá o. Alákàndá mi mà dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dòde o, alákàndá mi mà dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, ó yá kájọ gbádùn àkàndá o.
Dédé àkókò yìí, níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ mi, network yín ni mò ń wojú díẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo kí gbogbo yín níbikíbi tẹ́ ti ń wò mí jákèjádò àgbáńlá yín. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ ti kàn sí mi lọ́nà kan àbí kejì, bóyá pẹ̀lú pípè, bóyá pẹ̀lú message, bóyá pẹ̀lú comment. Mo mọ rírì yín. Bájá bá lẹ́ni lẹ́yìn ní pèsúró, bólógìní bá lẹ́ni lẹ́yìn ní pòdù ọ̀yà. Mo wá láti wá fi ẹ̀mí ìmoore hàn sọ́lọ́run ni, torí pé Ọlọ́run dára sí mi. Bẹ́ẹ̀ ni, lára ìdí tí Ọlọ́run fi ń pè mí lákàndá òun náà lélẹ́yìí, because mo máa ń ṣàkíyèsí pé lọ́pọ̀lọpọ̀ n tí mo bá mú jẹ, ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè mọ́ láǹfààní àti mú jẹ. Kì í wá sí ọgbọ́n, kì í ṣèmọ̀, kì í ṣe agbára, kì í ṣoògùn, kì í sì ṣàdúà, kì í sì ṣe mímọ̀ ṣe, ṣùgbọ́n oore ọ̀fẹ́ látọ̀dọ̀ Ọlọ́run ni. Mi ìmọ̀ bọ́lọ́run ọba ṣe ṣe, òun ló mọ bó ṣe ṣe bẹ́ẹ̀, because bí n bá fẹ́ kọjá àyè ní sọ pé mo mọ bó ṣe rí, kò yé mi gangan, ṣùgbọ́n Ọlọ́run kan ń jẹ́rìí ara ẹ̀ pé òun lọ Ọlọ́run ní gbogbo ìgbà náà ni lórí ayé mi. Ìdínú tí mi ò fi ní lọ́kàn láti gbé ògo Ọlọ́run fẹ́lòmíì. Ẹ má bínú ẹ̀yin pásítọ̀, ẹ má bínú ẹ̀yin àáfàá, ẹ má bínú ẹ̀yin babaláwo abèrùkẹ̀rẹ̀ yẹtuyẹtu. Mi ò pẹ́ ẹ̀ mọ́ ṣe o, mi ò pẹ́ ẹ̀ ṣe o, mi ò pẹ́ ẹ̀ lágbára o, ṣùgbọ́n agbára kan ṣoṣo tèmi ní náà lágbára Ọlọ́run. Ẹnìkan ṣoṣo tèmi gbójúlé, tí mò ń kíra fún, tí mò ń gbóṣùbà fún, tí mò ń keruku kóyẹ̀pẹ̀ fún, òun náà ni Ọlọ́run. Ìdí àkọ́kọ́ ni pé bí mo ṣe ń sùn, bí mo ṣe ń jí, kò yé mi, ó kọjá agbára mi, ó kọjá òye mi. Mi mọ́wọ́ lọ ẹnu, ó kọjá agbára mi, ó kọjá òye mi. Iṣẹ́ kọ́ là ń ṣe tá a fi ń jẹun, orí ọ̀fẹ́ Ọlọ́run la fi ń jẹun, la fi ń gbọ́ bùkátà. Ó wá jẹ́ kí n mọ̀ wípé Ọlọ́run dára sí mi, because orin tí mo máa ń gbogbo àgbà kọ náà ni pé Ọlọ́run dára sí mi. Èmi ò sábà máa dúrà gbà púpọ̀, bóyá mo fẹ́ sùn àbí mo fẹ́ jí. Àdúrà kan ṣoṣo tèmi máa gbà náà ni pé kí n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tí n bá lọ látàárọ̀ tí mo délé lálẹ́, tàbí tí mo bọ́ sórí ibùsùn mi láti sùn, òye yé mi pé agbára mi kọ́ mo fi lọ látàárọ̀ tí mo fi dé. Ìwádìí mi jẹ́ kó yé mi wípé bàbá tí ń bẹ lókè tẹ́nìkan kan ò rí ní ń sọ mi, tí ń pa mí mọ́, ó kọjá òye mi. So with ẹ má bínú, network yẹn náà ni o. Ẹ má bínú, network yẹn náà ni. Ìyẹn ló jẹ́ kí n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nínú níní, nínú àìní, nínú rírí jẹ, nínú àìrí jẹ. Bí n bá fẹ́ sùn, máa dúpẹ́. Bí n bá jí, máa dúpẹ́ kó jí mi sí mọ́lẹ̀ alààyè. Well, my dear brothers and sisters, àti daddy àtẹ̀yin mummy mi, mo láǹfààní àti sọ fún yín wípé ń tó ṣẹlẹ̀ sí mi lónìí, ọ̀pọ̀ tí ò tó bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ sáwọn èèyàn kan, wọn ò láǹfààní láti sọ̀tàn rẹ̀. Bí wọn ò kú, wọn ti da láàbò ara. Kẹ́ni nǹkan tó ṣẹlẹ̀ sí mi, bó ló ṣe ṣẹlẹ̀, ó yẹ kí n ṣàlàyé díẹ̀, because nínú ẹ̀yin tẹ́ fẹ́ràn Ọlọ́run lára mi, mo rí àwọn èèyàn kọ̀ọ̀kan tí wọ́n padà béèrè lọ́ọ̀ mi lórí WhatsApp pé àmọ́ kàn send fídíò mi ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀. I was like, so àwọn èèyàn tó ń expect pé kí n ṣàlàyé síbi fídíò yẹn láì béèrè condition tí mo wà, láì mọ condition tí mo wà.
Lóòótọ́ wọ́n rí mi tí mo dúró, ṣùgbọ́n wọn ò mọ ibi tí ara mi wà. Well, ẹni tó béèrè ọ̀rọ̀ fẹ́ díẹ̀ gbọ́. Bẹ́ẹ̀ béèrè tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ mọ̀ pé at any appropriate time, dandan ni kí n give account nǹkan tó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí oníròyìn, gẹ́gẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀. Ìdí ni pé iṣẹ́ tá a rán kọ̀ kì í pakọ̀, iṣẹ́ tá a rán kọ́ lọ́kọ́ ń ṣe nínú oko. Adánìkan ní yàbàrá jukú ẹ̀ bá ọ̀nà òwò àdámọ̀ ní kádàléyìn tòótọ́ tọkọ ní yọkọ́ lẹ́nu bọ̀tì olóòótọ́ ò ní kú sípò ìkà. Ọlọ́run mọ̀ látọ̀run wípé mi Àkàndá ò mú kan mọ́kan. Whatever tí n bá sọ, òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé ni. Wẹ́ẹ̀ kí n má fọ̀rọ̀ eégún ọ̀nà Ìlọrin la ti ń bọ̀ níkọjá Àkìrún lọ́hùn. So wẹ́rẹ́dìwẹ́rẹ́ la lọ. Bá a ṣe ń bọ̀, àwa mẹ́rin la wà nínú mọ́tò àti dóṣogbo. So èmi wà ní fast lane, ṣùgbọ́n mi ò sáré. Tí n bá ti wà láàrin ìlú, mi ò kì í sáré, because èmi gangan máa ń gbà àwọn èèyàn níyànjú pé ibo lèèyàn ń kánjú lọ. Màdẹ̀mọ́ fi kún pé ọ̀nà kan tó ṣe é kánjú lọ láyé òun náà lọ́run. Anybody tí bá ti ń kánjú àkánjù, ikú ni máa ń padà gbẹ̀yìn wọn. So tí n bá ti dáàrin ìlú, mo máa ń slow down. Bí n bá ti ń wo mọ́tò méjì níwájú, mo máa ń slow down pé àìmọ̀ ẹni tí ó wà níbí lè fẹ́ jáwọ́ síbí, tàbí ẹni tó wà níbí lè fẹ́ yà bàrá, mọ́tò mi lè fẹ́ park kó gbèrò, mọ́tò mi lè fẹ́ jáde ńgbà tó gbèrò tán tàbí tó já èrò tán. So máa wà very very careful. Ṣùgbọ́n òye yé mi pé tí wọ́n pè ní accident, even àwọn expert tí wọ́n jẹ́ driver, best drivers, wọ́n máa ń ní jàǹbá ọkọ̀. Tí wọ́n pè ní jàǹbá òjijì ni máa ń wá. Èèyàn ò kí ń múra sílẹ̀ fún gbogbo ìjàǹbá. Bá a bá nílé, a lè fi fire extinguisher sínú ilé. Bá a bá ra mọ́tò, a lè fi fire extinguisher sínú ọkọ̀. Bá a bá nílé iṣẹ́, a lè fi fire extinguisher síbẹ̀ nímúra sílẹ̀ pé bí iná bá sọ, á rí nǹkan fi paná ọ̀hún. Ṣùgbọ́n ìjàǹbá ọkọ̀ kò ṣeé múra lẹ́dẹ̀, òjijì ni máa ń dé. So wẹ́rẹ́wẹ́rẹ́ náà là ń bọ̀. Èmi náà ni mo wa mọ́tò. Brọ́dà mi kan jókòó sẹ́gbẹ̀ẹ́ mi, àwọn àbúrò mi méjì jókòó sẹ́yìn. So à ń fọ̀rọ̀ jẹ̀wọ́ bọ̀, àbí àwa mẹ́rin ọ̀sá lè wà nínú ọkọ̀ ká dẹ̀ máa wò bí olóńdò ń gbọ́ jẹ́ pé bí kan náà jọ ni wá. So bá a ṣe dé side stadium yẹn lóṣogbo, òun náà ni jíìpù black kan ti ń lọ níwájú wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Òun wà ní parking lane, èmi wà ní fast lane. So òjijì ló jáde síwájú wa láì ṣe pé mọ́tò wà níwájú ẹ̀. Òjijì lọ́kàn déédé jáde síwájú wa. Kẹ́mi má kọlù, because mo ti débi tọ́nì táwọn èèyàn ti fẹ́ yà wọlé àbí nǹkan nǹkan, mọ́tò fẹ́ yà wọlé, ọ̀kadà fẹ́ yà wọlé. Kí n má kọlù àwọn tó fẹ́ yà, kí n má kọlù òun, mo kàn rọra jáwọ́ díẹ̀. Jíjáwọ́ tí mo jáwọ́ díẹ̀ yẹn ní ẹsẹ̀ iwájú yẹn ti mú culvert gùn. Culvert yẹn ló tàkìtì mọ́tò tí mọ́tò wa fi fẹ̀yìn lélẹ̀. Kálá ń sáré ni, kò sẹ́ni tó lè sọ òkú lẹ́lẹ́jà ń ta. Ntí ó ṣẹlẹ̀ náà ni pé kọ́lọ́ má jẹ́ ká yóò dìde ìṣẹ́jú kan fún wa o. Yóò dìde ìṣẹ́jú kan náà ni kálukú ọ̀dẹ̀ gbàgbé ẹ̀, kálukú ọ̀dára lè pé wẹ́ Ọlọ́run fi fún ni, Ọlọ́run gbà á, ìbùkún lórúkọ Olúwa, because kò sẹ́ni tó lágbára lórí ẹ̀mí ẹ̀ láàrin wa. Bọ́lọ́run aláàánú bá dé tó bá fẹ́ gba ẹ̀mí, ẹ̀rù kú mọ́ ń bá àwọn èèyàn kan. So ká ní nǹkan kan ń bẹ téèyàn lè ṣe téèyàn fi ní kú mọ́ ni, àwọn olówó ni ìbá ti kọ́kọ́ máa rí ṣe. So bí mọ́tò wa ṣe tàkìtì, kò sẹ́ni tó lè ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀ láàrin wa. Níta kàn sáà mọ̀ ni pé mọ́tò ti tàkìtì, ojú ọ̀run sú dúdú, gbogbo nǹkan yí padà. So nbí tá a wà yẹn náà, a wà helpless because àti ìlè jáde, gbogbo ilẹ̀kùn ọkọ̀, gbogbo ẹnu ilẹ̀kùn ọkọ̀ ti papò. So níta kan sáà ń gbàdúrà ni pé kọ́lọ́ má jẹ́ kí mọ́tò míì ó máa bọ̀ láti gbá wa, because a ti pera wa, gbogbo wa ti dáhùn pé ok, Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pa àti ẹ̀wà láyé, àwà láàyè. Belt tèmi, Ọlọ́run ló ní ká lo belt, bóyá bàtí rẹ̀ tí ó yọ bọ́ nínú mọ́tò. Ọlọ́run ò jẹ́ kí lèyìn ó ṣẹlẹ̀. And again, àwa ní glass up, so belt ló wù kó èmi tí mo belt tí mo dè, seat belt ìyẹn ló wù kó èmi. Àwọn èèyàn tiẹ̀ ti fẹ́ gbìyànjú láti bá wa tì í kí wọ́n bá wa stand mọ́tò yẹn padà, ká tó pariwo pé kí wọ́n ní sùúrù, kí wọ́n ní sùúrù, kí wọ́n ní sùúrù. So ńlá fi náà fi bá a sílẹ̀kùn, la fi bẹ̀rẹ̀ sí jáde ní kọ̀ọ̀kan èjèèjì. A dẹ̀ jáde, a rí i pé a kàn farapa níwọ̀nba ni. Àwọn èèyàn mi farapa díẹ̀díẹ̀. Èmi mo lè sọ pé mo ní àrùn kì, that is ọrùn. Mo feel ọrùn, mo dẹ̀ feel bàràdì bí mo ṣe kákò yẹn. Ó yẹ kí n gbọ́ síbítù lọ ni, ṣùgbọ́n èmi ò ń ṣẹni tí mo ń fi kàrámọ̀ sí nǹkan. Bí n bá ṣe wo ara mi títí dọ̀la, mo máa gbàtọ́jú lọ́la o. Mo ń feel ọrùn, ṣùgbọ́n mo mọ̀ pé kò pọ̀ jù. Mo ń feel ọrùn, mo ń feel ara bíi ikùn, bíi bàràdì ọ̀tán, kò jù bá ń lọ. Lẹ́yìn ìka mi tí mo dẹ̀ tún tí mo rí pé ó tún ṣẹ́ sínú tó dàrán jẹ, so mi ò nípa lára jù bẹ́ẹ̀ yẹn lọ. Ta ló wa mọ́tò làwọn èèyàn ń béèrè pé ṣáwa tá a wà nù mọ́tò náà ní nǹkan kan ò dẹ̀ ṣe wá. Agbára Ọlọ́run nìyẹn. Àwọn èèyàn pé kí n wá jókòó, mo ń pè nǹkan kan ò ṣe mí, wọ́n ní mi tí ì lè mọ̀, kí n kọ́kọ́ tiẹ̀ jókòó náà. Ó jókòó sáàrin títì kó tó di pé àwọn èèyàn tiẹ̀ ṣùgbà wa. Awíkóńkó ni, Awíkóńkó ni, ẹjọ́ ẹni sọ̀rọ̀ ẹni tí ó ṣàdúrà, Ọlọ́run ṣeun. So wọ́n bá wa gbé àwọ̀ sẹ́gbẹ́ kan because ọwọ́ iwájú ẹ̀ ti kán, windscreen ti fọ́, gíláàsì ẹ̀gbẹ́ ọ̀dọ̀ mi ti fọ́, bọ́nẹ̀tì ti bàjẹ́. Aim mi tiẹ̀ ni pé orí tá a fi lélẹ̀ náà tí ó ti rún. Aim mi ni pé write off ni, ṣùgbọ́n to the best of my knowledge, mi rò pọ́ jẹ́ write off. Àti ìbéèrè nǹkan kan o lọ́wọ́ panel beater o àbí lọ́wọ́ mẹkáníìkì o. Níta kan ṣáà mọ̀ ni pé a gbé bẹ̀, a sì wá cab tí ó gbé wa, a sì kúrò ń bẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé àwọn ọlọ́pàá oríṣiríṣi ń kọ́kọ́ ń wá, bóyá yẹn ò bá fàjà díẹ̀, because Ọlọ́run ṣeun, àkọlù yàn, àkọlù mọ́tò, àkọlù ọ̀kadà, àkọlù anybody. Fúnra wa la tàkìtì jẹ́jẹ́, Ọlọ́run dẹ̀ kó wa yọ. So wọ́n kọ́ ń wá, àwọn gbé mọ́tò lọ sí police station, but fortunately enough, brother mi ti ń bẹ wájú, ọlọ́pàá lòun náà, ó jáde sí wọn, kínní kan, ó ṣàlàyé fún wọn. Wọ́n tiẹ̀ ní àwọn kan tún padà dé, oríṣiríṣi àwọn ọlọ́pàá ló sàn padà wá. Wọ́n fẹ́ gbé mọ́tò ọ̀dọ̀ mi lọ sí police station. Òun láti tẹ̀lé wọn lọ sí station láti lọ ṣàlàyé fún wọn bẹ́ẹ̀. So ó jẹ́ bó ṣe jẹ́ o, ó jẹ́ bó ṣe lóun ó jẹ́. Ṣùgbọ́n kó tó di pé mo mẹ́nu kúrò lórí ibẹ̀ ń, orin ọpẹ́ mẹ́ta péré náà ni wọ́n kọ. Yọ́dẹ̀ wù mí tẹ̀yìn èèyàn bá bá mi gbé, because ọpẹ́ dídá la fi san oore pàṣípààrọ̀ tọ́lọ́run ọba ń ṣe fún wa. Kò sí nǹkan méjì tá a lè fún kálá mú oúnjẹ tọ́lọ́run jẹ ni. Tẹbí tará mi ò bá ti bá ń kó oúnjẹ láti lọ fún un, láti lọ bá ń gbé fún un. Mi ò sọ fún ìyá, mi ò sọ fún ìyàwó, torí ìbẹ̀rù bojo, torí ìpayà. Wọ́n padà mọ̀ o, ṣùgbọ́n eléyìí ń dìgbà tí n bá débi tí wọ́n wà ká tó mọ̀ ṣàlàyé fúnra wa. Kì í ṣe ń tá a sọ lórí fóònù pé àmọ́ oníjàmbá ọkọ̀, wọn ò ní mọ bó ṣe rí, wọn ò ní mọ bó ṣe tó. So mo mọ́kàn pẹ́ mi wá síwájú Ọlọ́run ni. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa, gbogbo ohun tó wà láyé ló yin Olúwa. Igi gbóyìn ọ̀pẹ kò mọ̀ dúró o. Èmi tó fi ìjọba lórí wọn ló yẹ kó pẹ́ mi pọ̀, torí náà ni mo ṣe wá yìn ọ́ o bàbá. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Ọlọ́run, gbogbo ohun tó wà láyé ló yin Olúwa. Igi gbóyìn ọ̀pẹ kò mọ̀ dúró o. Èmi tó fi ìjọba lórí wọn ló yẹ kó pẹ́ mi pọ̀, torí náà ni mo ṣe wá yìn ọ́ o bàbá.
Tó bẹ́ẹ̀, ẹ̀yin lẹ tó o, ẹ̀yin lẹ tó láti gba ògo, ẹ̀yin lẹ tó Ọlọ́run wa, ẹ̀yin lẹ tó bẹ́ẹ̀, ẹ̀yin lẹ tó o, ẹ̀yin lẹ tó láti gba ògo, ẹ̀yin lẹ tó Ọlọ́run mi. Oṣó ò tó bẹ́ẹ̀ o, àjẹ́ ò tó bẹ́ẹ̀ o, mo lóṣó ò tó bẹ́ẹ̀ o, àjẹ́ ò tó bẹ́ẹ̀ o, mummy mi ò tó bẹ́ẹ̀ o, daddy mi ò tó bẹ́ẹ̀ o, pásítọ̀ ò tó bẹ́ẹ̀ o, babaláwo ò tó bẹ́ẹ̀ o. Ẹ̀yin lẹ tó láti gba ògo, ẹ̀yin lẹ tó Ọlọ́run wa, ẹ̀yin lẹ tó bẹ́ẹ̀, ẹ̀yin lẹ tó, ẹ̀yin lẹ tó láti gba ògo, ẹ̀yin lẹ tó Ọlọ́run wa. Hallowed be thy name, Ọlọ́run àkọ́dá ayé o, gbogbo ayé ló ń kan sára sí ọ. Hallowed be thy name, O Lord, hallowed be thy name, Ọlọ́run àkọ́dá ayé o, gbogbo aráyé ló ń kan sára sí bàbá. Hallowed be thy name, O Lord. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀ o, ẹ bá mi gbé dàdìgá. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé o, ìgbìmọ̀ yín nísàlẹ̀ o, ẹ bá mi gbọ́ Ọlọ́run ga. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀ o, ẹ bá mi gbọ́ Ọlọ́run ga. God bless you.
Ẹ̀yin daddy, ẹ̀yin mummy, máa bọ̀ o, àlóyà kájọ gbádùn Àkàndá o. Alákàndá mi mọ̀ rèé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dóde o, alákàndá mi mọ̀ rèé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, ó yá kájọ gbádùn Àkàndá o.
Bákan náà, Àkàndá ọ̀rọ̀, kí n má gbà àkókò yín púpọ̀, mo fẹ́ sọ̀rọ̀ nípa owó tuntun, náírà tuntun tí báńkì àpapọ̀, Central Bank, tí wọ́n ní a máa bẹ̀rẹ̀ sí níná láti December 15, ń gbé eléyìí tí ń bẹ́ ń ta, wọ́n máa kó kúrò nílẹ̀ títí January 31st lágbára Ọlọ́run, gẹ́gẹ́ bí wọ́n yẹ sọ. So oríṣiríṣi ọ̀rọ̀ ló ti jẹ jáde lórí ẹ̀. Àwọn kan ló da, àwọn kan ní ọ̀dà, àwọn kan ló máa kó bá economy, àwọn kan ní ó máa tún economy ṣe. Oríṣiríṣi ọ̀rọ̀ ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Ọ̀pọ̀ àwọn èèyàn ń ṣépè fúnjọba, ọ̀pọ̀ àwọn èèyàn ń sọ̀rọ̀ àlùfànṣá síjọba. Well, ntí ọ̀bá yé ni bàbá ṣàlàyé ẹ̀ fúnra ẹni náà kò tí ì pọ̀ lápọ̀jù. Ṣùgbọ́n kí n tiẹ̀ tó sọ̀rọ̀ nípa ti new note, new naira note, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Apostle Sulaiman, níbi tí àwọn jàǹdùkú kan ti attack convoy wọn, tí wọ́n dẹ̀gbẹ̀mí àwọn èèyàn méje. Ọlọ́run kó Apostle Sulaiman yọ nínú ewu yẹn, Ọlọ́run dẹ̀ kó ẹbí ẹ̀ náà yọ nínú ewu yẹn, because nínú mọ́tò tí wọ́n wà, wọ́n dàbọn bò wọ́n bọ̀ tí ń bọ̀ wọlé. Ohun tí mo fẹ́, nǹkan méjì ni mo fẹ́ fàyọ ń bẹ̀. Àkọ́kọ́ ni pé Apostle Sulaiman sọ pé òun mọ àwọn tí ó attack òun bọ̀ tó òun ò ní dárúkọ wọn. Ìyẹn kọ́kọ́ yà wá lẹ́nu pé how manage. Ẹlẹ́ẹ̀kejì náà ni pé ẹni tí wọ́n fura sí, tí wọ́n láwọn ọlọ́pàá mú, àwọn ọlọ́pàá tún pa á. Ìyẹn náà tún nítumọ̀, because ntí à ń béèrè lọ́wọ́ àwọn ọlọ́pàá ni pé, àwọn ọlọ́pàá tó ṣiṣẹ́ yẹn ni pé kí nìdí tí wọ́n fi pa suspect? Sọfẹ́ sá lọ ni? Because wọ́n ní wọ́n mú orí mú successfully. Bóyá àgbà tí wọ́n exchange fire, òun náà ni wọn ò lè lọ, wọ́n rò mú láàrin àwọn tó attack Apostle Sulaiman. Ṣùgbọ́n gbà tí wọ́n fi béèrè ẹ̀, wọ́n láwọn ọlọ́pàá, wọ́n ní àwọn ọlọ́pàá ti pa suspect yẹn. Now, eléyìí tí mo fẹ́ kí Apostle Sulaiman ó adjust ń bẹ̀, òun náà ni wípé Apostle Sulaiman ní anointing oil ló save òun. Hello sir, my pastor, the apostle of God, ẹ má bínú o, anointing oil kọ́ ló save yín. Ọlọ́run alágbára àkọ́kọ́ àti bulletproof car tẹ́ wà nínú ẹ̀ ló save yín o. Àwọn tó kù yẹ ká láwọn náà wà nínú mọ́tò akọ́tàmì ni, ìbọn ò ní wọlé. Bẹ́ẹ̀ yìí ṣe escape làwọn náà ṣe máa escape. So Bí ẹ bá fẹ́ sọ̀rọ̀, ẹ kọ́kọ́ gbé ti Ọlọ́run síbì kan, oṣù barabandẹ̀, ẹ kọ́kọ́ gbé fún Ọlọ́run tó ní kẹ́ ẹ lágbára láti ní bulletproof car, because kálẹ̀ rà kárí gbogbo àwọn tó tẹ̀lé ni, automatically àwọn tí ń ṣiṣẹ́ wọn ó ṣe lásán ni o. Àwọn tí wọ́n gbìyànjú láti dẹ́mi yín légbodò, wọn ó ṣe lásán ni. Well, Ọlọ́run ló mọ ìdí tí wọ́n fi ń lé ẹ̀mí Apostle Sulaiman. Èmi nígbàgbọ́, mo dẹ̀ gbàdúrà pé apá wọn ò ní ká yín lágbára Ọlọ́run. Ṣùgbọ́n ẹ má gbé ògo Ọlọ́run fún anointing oil lásán. Yes, ẹ má gbé ògo Ọlọ́run fún anointing oil. Kò ságbára kankan nínú anointing oil yín, because iléeṣẹ́ kan náà ti tẹ anointing oil jáde, àwọn kan ló ń produce ẹ̀. So ẹ má gbé ògo Ọlọ́run fún anointing oil lásán lásán. Ó jẹ́ nǹkan tí mo fẹ́ sọ nípa ẹ̀. Now, nípa ti naira note, new naira note, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ gómìnà Central Bank bó ṣe sọ, èyí ò Godwin Emefiele, ó ṣàlàyé oríṣiríṣi nǹkan nípa owó yìí. Ǹjẹ́ ẹ̀yin tiẹ̀ ti rí ₦2,000 note àti ₦5,000 note? Ṣé ẹ ti bá pàdé rí? Ṣé ẹ ti rí rí? N ó fi hàn yín lálẹ́ yìí. ₦2,000 note àti ₦5,000 note. Àhesọ ọ̀rọ̀ wà wípé 2,000 ti jáde, 5,000 ti jáde, 10,000 náà ń bọ̀, owó alápapọ̀. Èmi àtẹ̀yìn máa béèrè pé kí la fẹ́ fi irú owó bẹ́ẹ̀ ṣe? Kennedy tí wọ́n fi fẹ́ gbé owó tuntun jáde, ewu wo lọ́rọ̀ mọ́? Àǹfààní èwo ní bẹ ní njó tiẹ̀ láǹfààní rárá? Then kí ni tí a fẹ́ fi 2,000, 5,000 note àti ₦10,000 note? Ẹlẹ́yọ kọ̀ọ̀kan ni o, ẹlẹ́yọ kọ̀ọ̀kan ni o. Mọ̀ bọ́yá yìí ti rere á fi hàn ra wa lálẹ́ yìí. Ṣùgbọ́n fáǹfààní àwọn tí ò tí ì rí mọ́tò mi ọ̀hún, ẹ jẹ́ kí n sáré fi hàn yín pápápá. Ẹ ṣé.
Yes, sir. Yes, sir.
Ó ṣe wá ń ṣe bíi pé ìwọ kọ́ ló kàn báyìí?
Níkẹ́ máa ní.
Kí ló ṣe Níkẹ́?
Àtàárọ̀ tó ti lọ, ìrìn àjò wákàtí 1 ló fi wákàtí 5 rìn báyìí.
O fẹ́ sọ fún mi pé o ti gbọ́n pa My Shout app?
My Shout app.
Nínú ìṣòro àìláàbò tó ń dojúkọ orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, o nílò láti fún ẹbí àtọ̀rẹ́ rẹ nífọ̀kànbalẹ̀ láti mọ̀ pé o wà nínú ààbò tó péye tàbí nínú ewu. Báwo ni o ṣe lè ṣe èyí? My Shout app ní ìdáhùn. Àtẹ My Shout jẹ́ àtẹ ayélujára tó ń mójútó ètò ààbò, èyí tí a lè lò gẹ́gẹ́ bí olùtọ́pa. Ó jẹ́ àtẹ tó ń jẹ́ kí àwọn mọ̀lẹ́bí àtọ̀rẹ́ yín ó mọ̀ bóyá ẹ wà nínú ewu tàbí nínú ààbò tó péye nígbàkúùgbà. Ó rọrùn láti lò. A ṣe fún tọmọdé tàgbà, ìyálọ́jà, babalájẹ́, àwọn àgbẹ̀, ọlọ́dẹ ìbílẹ̀, fìjìláńtẹ́, òṣìṣẹ́ elétò ààbò, àwọn ọ̀mọ̀wé àti ìran èèyàn tó kù. Ìwọ ṣáà ti gba àtẹ My Shout sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ. Lẹ́yìn náà, tí o bá wà nínú ewu, ṣí àtẹ My Shout. Tẹ èyíkéyìí nínú àwọn bọ́tìnì mẹ́rin tó fojú hàn dé. Ìkíní, ìjàmbá. Ìkejì, ìjínigbé. Ìkẹta, ìdígunjalè. Lẹ́yìn tí o bá tẹ èyí tí o fẹ́ tán, àwọn ẹbí àtọ̀rẹ́ rẹ yóò gba àtẹ̀ránṣẹ́ pàjáwìrì lórí àtẹ tó ń sọ ibi tí ẹni bá wà fún ni. Tó bá wá jẹ́ wípé ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ kò sí lórí àtẹ yìí, tẹ bọ́tìnì ẹlẹ́ẹ̀kẹrin tí à ń pè ní shout, kígbe. Tẹ bọ́tìnì ọ̀hún mọ́lẹ̀ nígbà tí o bá ń pariwo irúfẹ́ ìṣẹ̀lẹ̀ tí ó ń ṣẹlẹ̀. Láàárín ìṣẹ́jú àyá 5 lẹ́yìn tí o bá gbọ́wọ́ kúrò lórí bọ́tìnì ọ̀hún, àtẹ My Shout yóò ti fi ohùn rẹ àti ibi tí o wà ránṣẹ́ sáwọn olólùfẹ́ rẹ tí o ti fi nọ́mbà wọn sórí àtẹ yìí, yálà èèyàn kan tàbí 20 èèyàn. Pábánbárí rẹ̀ ẹ̀wẹ̀, àtẹ My Shout tún lè sọ ibikíbi tí o bá wà fún ará àti ọ̀rẹ́ rẹ láàárín ìṣẹ́jú márùn-ún márùn-ún. O lè gba àtẹ My Shout sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ Lórí Play Store fún Android tàbí App Store fún iPhone fún $4.99, èyí tó jẹ́ ₦2,107 péré. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sórí ẹ̀rọ ayélujára www.myshout.net.
Tí bá kú lè kọ́, tí bá kú lè kọ́ alátàárọ̀ wo My Shout app wà lọ download ẹ̀ sí jágọ̀.
Àtẹ My Shout, jẹ́ kí ẹbí àtọ̀rẹ́ mọ̀ pé o wà nínú ààbò tó péye.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro. Ìbàdí ríro, ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Jẹ́wárí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni, á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ́ ẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òun bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ́ ẹ̀ níyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 330 34777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwin Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Ìyá Kórèdè ní ẹ máa bọ̀ o fún gbogbo electronics tó jẹ́ ti LG, deep freezer, plasma TV lóníranran, gas cooker, home theatre, air conditioner. TV Ìyá Kórèdè ní wọ́n kalẹ̀ sí o. Gbogbo èèyàn lọ́tún lọ́sì ní ẹ máa bọ̀ o.
TB Akorede and Sons Nigeria Limited. Àwọn ló ní LG main showroom. Alágbàtà kan gbòógì. The main distributor fún iléeṣẹ́ LG. Tó fi jẹ́ pé iye tẹ́ ẹ máa kó níléeṣẹ́ LG náà lẹ́ máa bá ní TB Akorede and Sons Nigeria Limited. Pàápàá jùlọ ẹ̀yin alára tó tà. Ẹ má wulẹ̀ rìn jìnnà tẹ̀sẹ̀ bu ẹ̀rọ fọ̀fọ́rí la àpáta káàkiri mọ́. TB Akorede and Sons Nigeria Limited ní ẹ máa bọ̀ tààràtà fún gbogbo electronics tó jẹ́ ti LG, plasma TV, LED, home theatre, air conditioner, gas cooker, washing machine, deep freezer, fridge, fan, generator àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ni wọ́n ń ta imported furniture, ilẹ̀kùn alárànbarà látòkè òkun, jacuzzi, water closet, chandelier àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ojúlówó pẹ̀lú guarantee ní gbogbo ń tẹ́ ẹ bá rà ní main showroom TB Akorede and Sons Nigeria Limited. Head office wọn wà ní dojúkọ Baptist High School, Adékẹ́, Ìwó, ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀ka iléeṣẹ́ wọn ń bẹ ní nọ́mbà 26, Dùgbẹ́ Akálà Road, Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, àti ní Ọ̀fàgbèwésà Road, Òṣogbo, ìpínlẹ̀ Ọ̀ṣun. Gmail: tbakoredeandsons@gmail.com. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí ní ká ẹ fi kàn sí wọn: 08148183491 tàbí 08108147729. TB Akorede and Sons Nigeria Limited. Gbogbo ń tẹ́ ẹ fẹ́ wá lọ Sókótó, àpò ṣòkòtò yín lọ́wọ́, Ọlọ́run gbọ́.
TB Akórèdè ní wọ́n kalẹ̀ sí o. Gbogbo èèyàn lọ́tún lọ́sì ní ẹ máa bọ̀ o. Tẹ̀yin bá ń fẹ́ electrical engineering tó mọṣẹ́ tó sì tún ṣe fọkàn tán, Astor Global Electrical Engineering ńlọgá o.
Astor Global Electrical Engineering Limited. Ẹ má fi fáìlì wé fàlí, ẹ má fi gádùn wé gàdú. Tá a bá ń sọ̀rọ̀ nípa solar electricity sínú ilé ni àbí sílé iṣẹ́, kódà kó jẹ́ èyí tí wọ́n fi ń taná òpópónà tá a mọ̀ sí street light, Astor Global wọ́n mọ ojúlẹ̀jà gbogbo ń tọrọ mọ́ solar electricity. Wọ́n bá ń ṣe é pẹ̀lú guarantee. Àyè wà tẹ́ ẹ bá fẹ́ sanwó lẹ́ẹ̀kan tàbí díẹ̀díẹ̀. Tẹ́ ẹ bá ti kọ́kọ́ san 60%, ẹ sì san yòókù láàrin oṣù 2 sí 3. Astor Global building and estate contractor tó pójú owó ni wọ́n. Wọ́n ń bá ní kọ́lé, wọ́n ń bá ní kọ́lé iṣẹ́. Wiring contractor tún ni wọ́n. Bóyá ẹ fẹ́ ṣe fence wire security, gate remote installation, burglary alarm installation, air conditioner installation, CCTV cameras installation àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yẹ tí ó doríkodò bí àdán ò tó sí mọ́. Olókìtì bí ọ̀bọ́sọ̀ wọn láwùjọ ẹranko. Astor Global Electrical Engineering Limited, wọ́n wà ní nọ́mbà 101244 Àjọkẹ́ Akínbámi Street, Ọ̀pẹ́bí, Ìkẹjà, Lagos, àti ní opposite Baptist High School, Adékẹ́ area, Ìwó, ìpínlẹ̀ Ọ̀ṣun. Email: astorglobal@gmail.com. Telephone: 08148183491 tàbí 08108147729. Astor Global Electrical Engineering Limited, tested and trusted electrical engineering contractor tí ọ̀lẹ́jà ń bá kàn nú.
Astor Global Electrical Engineering ńlọgá o.
Ẹ káàbọ̀ padà. Ẹ má bínú pé mo gbà kókó yín díẹ̀. Now, Ìsọ̀rí èèyàn méjì ló máa ń comment lórí àbí ló máa ń wà ní page tó máa ń farahàn. Ẹ rí i pé àwọn kan ní ń tẹ red yẹn, tó bá ti ń tẹ red kí wọ́n lè flag program ẹ̀ down. Bẹ́ẹ̀ làwọn kan ń tẹ love tí wọ́n ń tẹ like. Tẹ bá délé, tẹ tẹ láwọn méjèèjì délé, ẹ máa rí i pé àwọn tí wọ́n ń tẹ love tó ń tẹ like, ìbílẹ̀ ayé wọn ṣe rí nu, ayé wọn máa ń fògo fọlọ́, máa ń nítumọ̀. Tara tẹbí tọ̀rẹ́ ni máa ń fẹ́ràn wọn because àwọn gangan fẹ́ràn èèyàn, wọ́n dẹ̀ fẹ́ràn nǹkan tó dáa. Ẹ wá rí àwọn ẹlẹ́tanú yẹn, tẹ bá tẹ̀lé wọn délé, máa mọ irú èèyàn tí wọ́n jẹ́. Ó wá yẹ ká bínú sí wọn àbí ó yẹ ká bínú sí wọn? No, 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 kò yẹ ká bínú sí wọn because oríṣiríṣi ìpele lẹ̀dá tí ń bẹ nílé ayé. Àwọn bàbá máa ń sọ̀rọ̀ kan gbà kan wá ní ẹni máa kú re, ọwọ́ rẹ̀ ni yóò fi fà á. So ẹ jẹ́ káwọn máa ṣe tiwọn, káwọn máa ṣe tiwa, káfílẹ̀ tó kù sílẹ̀ fọlọ́run. Bákan náà ni mo rẹ́ nìkan tó post síbi pé anybody should not donate any money for him. Well, to the best of my knowledge and to God be the glory, mi ò sunkún owó sí anybody because àwọn tí máa ń ṣèyàn lóore gan-an ò nídìí láti lago ẹnu fún wọn. Yes, àwọn tí máa ń bless èèyàn, tí máa ń ṣèyàn lóore, tí máa ń ṣàǹfààní fún èèyàn, tí máa ń fún èèyàn, wọ́n jẹ́ ẹni tí Ọlọ́run fún, tí máa ń fi fún ni. Àwọn kan ò tún ní púpọ̀, wọ́n tún máa ń ṣe nínú àìní wọn. So whether o sọ bẹ́ẹ̀, o sọ bẹ́ẹ̀, tẹ́mi Àkàndá ọ̀dẹ̀ tọrọ owó lọ́wọ́ ẹnìkankan. Tí n bá fẹ́ tọrọ owó ni ó yẹ kí n ṣe bí ẹni pé mo wà lórí ibùsùn ní nà ó. Ó yẹ kí wọ́n náà ro sense ẹ̀, kó ro one plus one. Ìjàmbá ṣẹlẹ̀, mo ti record ẹ̀, mo ti record ara mi láti fi àwọn èèyàn mi lọ́kàn balẹ̀ pé mo wà lálàáfíà o. Mọ́tò mi tàkìtì ni o, kì í ṣe pọ́kọlù nǹkan o, ó tàkìtì, ó fi ẹ̀yìn lélẹ̀. Ó yẹ kí n wá bí tí mo ti ń gbà tọ́jú ní fa kí n máa record bọ́n ṣe ń fa omi sólódì mi lára. Mo máa gbà lọ́la, ó certain. Ṣùgbọ́n sọ yẹ kí n wá wá sórí ètò lálẹ́ yìí, ó yẹ kí n máa kẹ́ra ni. Mo ìwà àyà ń dùn mí, ẹ̀yìn ń dùn mí, ara ń dùn mí, bọ́ tó rí lára mi bí mo ṣe ń sọ̀rọ̀ ni mò ń feel ẹ̀, but kò ṣóò sí wọ. Ó ti túmọ̀ sí wípé mi ò kì í ṣe ara akẹ́ra. Àná Ọlọ́run kẹ́ mi nítòwó kọ́ o. Ọlọ́run fi gbogbo nǹkan tí màá jẹ́ láyé, ó ti fi kẹ́ mi already. Ìwọ̀nba òye tí mo nílò láti lo ìgbésí ayé mi, Ọlọ́run ti jogún ẹ̀ fún mi already. So I am very very real, mi ò ń pretend. So bọ́lọ̀ ń bá ṣe dá mi náà ni. Ìdí nìyẹn tó fi difficult fún mi láti parọ́ tàbí láti tan yàn. Ara lè fẹ́ ṣe, ọkàn ò ní gbà á. So ní gbogbo nǹkan tí mo sọ, òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé mo sọ fún ọ. Yes, mo ní sẹ́ẹ̀ ti rí ₦2,000, ₦5,000 note rí. Ẹ jẹ́ n sáré fi hàn yín. Sọ ma wá wà ní circulation, èmi ọ̀gbà yẹn gbọ́. Possibly bóyá ńgbà kan tí wọ́n ní wọ́n fẹ́ ṣe é, òun ni wọ́n ti ṣe é, ṣùgbọ́n àwọn èèyàn ẹ̀sẹ̀ ń gbé jáde nísìnyí pé ó wà lára new note tí federal government fẹ́ gbé jáde ní December 15. Mi ò nígbàgbọ́ nínú yẹn. Ẹ já fojú ayọ̀ ló ń jẹ, ẹ já jọ wo ₦2,000 note and ₦5,000 note òun lélẹ́yìí. Ẹ ti rí àbí? ₦2,000 note nìyẹn àti ₦5,000 note. Kò Godwin Emefiele kò ever sọ jáde. Àwọn owó tó la máa change ní ₦200 note, ₦500 note and ₦1,000 note ló máa gbáwọ̀ tuntun wọ̀. Possibly ó lè jẹ́ gbogbo àwọn owó iná máa change, but mẹ́ta tí governor Central Bank mention nìyẹn. Now, nípa kí láǹfààní tí yóò ṣe fún wa, kí léwu tí yóò fà fún wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn onímọ̀ ìjìnlẹ̀ tí wọ́n ní àròjinlẹ̀ dáadáa, wọ́n ti sọ̀rọ̀. Àwọn analyst tí àwa ń kẹ́kọ̀ọ́ lára wọn.
Táwa ń rí bù mú nínú omi ọgbọ́n wọn. Oríṣiríṣi àwọn èèyàn ti sọ̀rọ̀, because ẹni tó bá gbọ́n tọ́ lẹ́nìkan ọ̀gbọ́n mọ́, olórí àwọn òmùgọ̀ ni, olórí àwọn wèrè ni. So apic lọ́tún, apic lósì. Àwọn kan wo sàkún wípé pẹ̀lú ipò torílẹ̀-èdè yìí wà báyìí, tó jẹ́ wípé tọ́rọ̀ bá kọ́bọ̀ lọ́wọ́ wa tá a fi ń jẹ gbèsè, tíjọba ò rówó láti finance oríṣiríṣi àwọn project, tí gọ́ọ̀mẹ̀ntì ò rówó láti dáwọ́lé àwọn nǹkan míì tuntun, pé kì í ṣerú àsìkò yìí ló yẹ ká change owó tàbí ló yẹ ká mọ̀, because tẹ bá wo dáadáa, owó náà la fi máa print owó o. Yorùbá ti Yorùbá nìkan lẹ̀yà tó pé jù. Ẹ má bínú àwọn ẹ̀yà tó kù o, Yorùbá nìkan lẹ̀yà tó pé jù. Yorùbá ní owó la fi pè ná owó, bí ẹgbẹ̀rún bá so lókè, òkò la fi ká. That is, owó la fi wá owó. Owó tá à ń sọ yìí, owó náà la fi ń rà á. Ẹ béèrè lọ́wọ́ ara yín pé kí ló dé tí gọ́ọ̀mẹ̀ntì country kan ò lè ní machine tí wọ́n fi ń tẹ̀wó, pé kákan mọ́ tẹ́ tọ́lọ́ ń bá ṣe bẹ́ẹ̀ ni. Godwin Emefiele gan-an ntọ́ máa ti kọ́kọ́ print dàsápò ààrẹ kó tó wá sọ pé iye kan báyìí ló wà lọ́wọ́ wa, yóò ti pọ̀ jù. So àwọn tí wọ́n ń control owó lágbàáyé, wọn bọ̀n bí wọ́n ṣe ń ṣe náà. Owó la máa fi print ẹ̀, èló ni wọ́n fi ń print ẹ̀? Lára nǹkan tí wọ́n sọ pọ̀ fà á tí wọ́n fẹ́ change owó ni pé owó ti pọ̀ jù ní circulation. Èmi àtẹ̀yìn tán bá sọ bẹ́ẹ̀, tán bá kówó kọ̀ ní circulation, inú máa ń bí wa pé, ah, why tán máa kówó kọ̀ ní circulation? Well, do you know pé tówó bá pọ̀ jù ní circulation, because n tán jẹ́ kó yé wa ni pé nínú owó tí ń bẹ tó yẹ kó wà ní gbòòrò báyìí, pé 70% ẹ̀ ni ò sí ní báńkì, tó jẹ́ pé ọwọ́ àwọn èèyàn káàkiri ńlọ wà. Meanwhile, báńkì dẹ̀ ni ó yẹ kí majority owó wà. Pé lára nǹkan tó fa inflation nìyẹn, ìyẹn bí owó gbogbo nǹkan ṣe gbówó lérí gọbọi. Ok, ṣé tá a bá ti wá change owó, ṣe inflation máa lọ? Emefiele lòun ò lè dáhùn dandan, ṣùgbọ́n mọ̀ wípé pípààrọ̀ owó ó máa help wa. Now, ẹ jẹ́ ká jọ wá a ti sọ ewu tọ́rọ̀ mọ́. Àwọn ewu tọ́rọ̀ mọ́ ni pé láì sówó la tó fẹ́ náwó mi jáde, láì sówó láti execute àwọn project kan la tó fẹ́ máa waste owó láti kówó mi jáde, because owó ilé tá à ń ná tẹ́lẹ̀, kò sẹ́ni tó fẹ́ gbà lọ́wọ́ wa. Kì í ṣe pé a máa rí ibìkan dá padà sí tí wọ́n fi, ok o, bóyá fóònù ẹ bàjẹ́ nísìnyí o, wàá fẹ́ swap, wọ́n á ní o fowó kún. Bóyá wọ́n sọ pé ká fowó kún kán gba ilé tá à ń ná lọ́wọ́ yìí àti ilé tó wà ní báńkì àti tó wà lápò wa àti tó wà lọ́wọ́ wa àti tó wà nínú ilé wa àti táwọn èèyàn kan lọ rì mọ́lẹ̀ àti táwọn kan bò mọ́nú cupboard àti táwọn kan rì mọ́nú pósí àti ilé táwọn kan kó sínú soakaway àti ilé táwọn kan lọ kó bójú òkú, kò sẹ́ni tí yóò gbà lọ́wọ́ wa. So òfò ni méjèèjì máa jẹ́, wọ́n máa ń láti lọ dáná sun owó yẹn bó ṣe pọ̀ tó yẹn náà ni. So lára ewu tọrọ mọ́ nìyẹn, lára disadvantage owó tí wọ́n fẹ́ tún ṣe nìyẹn. Now, àǹfààní wo ló wá rọ̀ mọ́? Àǹfààní pọ̀ nípa títún owó ṣe. In fact, n tí àwọn òfin orílẹ̀-èdè àgbáyé sọ ni pé láàrin ọdún 8 sọ́dún 10 sí 13, ó yẹ kí wọ́n máa, àbí láàrin ọdún 8 sí 10, ó yẹ kí wọ́n máa change owó, kán máa pàwọ́ rẹ̀ dà látàrí àti ṣe àdínkù àwọn nǹkan kan. Now, lára kínni, do you know pé àwọn tí wọ́n ń gba ransom, wọn kì í gba transfer, wọn kì í gba check, cash náà máa gbà. Wọn bá béèrè 5 million, bá béèrè 10 million, bá béèrè 20 million, bá béèrè ₦50 million, cash náà máa gbà. Tá a bá ti change owó, owó yìí máa liquidate mọ́ wọn lọ́wọ́. Secondly, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń bẹ nípò kan pàtàkì tí wọ́n ti kówó jẹ, tí wọ́n fẹ́ kán bá nínú account wọn, cash ni wọ́n kó. Àwọn kan ti gbẹ́lẹ̀ inú ilé wọn, wọ́n bò mọ́. Àwọn kan soakaway lẹ́ máa rò pé ń bẹ láyìíká ilé wọn, owó ní bẹ́ẹ̀. Àwọn kan desperate to the extent pé wọ́n lè lọ bowó sí sàré òkú, bóyá sàré òkú bàbá wọn tàbí ti màmá wọn, tí wọ́n mọ̀ pé nìkan kò lè débẹ̀, wọ́n bowó mọ́ bẹ́ẹ̀. Now, irú àwọn yẹn, wọ́n máa wà forced láti kó àwọn owó yìí jáde lọ sí bank, because tó bá ti kọjá January 31st, kò sẹ́ni tí ó gbà lọ́wọ́ wọn mọ́. So dandan ni kí wọ́n kówó yìí jáde. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí owó yìí wà lọ́wọ́ wọn, Ni wọ́n máa ń láti fi tìpátìkúùkù kó jáde. Bí bẹ́ẹ̀ kọ́, kò sẹ́ni tí ó gbà lọ wọn. Bí bẹ́ẹ̀ kọ́, máa liquidate mọ́ wọn lọ́wọ́, gbèsè tí wọ́n dẹ̀ ló máa jẹ́. Now, gẹ́gẹ́ bí nǹkan tí Emefiele sọ, wọ́n ní lọ́dún 2015, owó tí ń bẹ circulation kò kọjá like ₦1.46 trillion. Ṣùgbọ́n lọ́dún yìí, owó tí ń bẹ circulation out of bíi ₦3.23 trillion, owó tó wà, owó tí ó tó wà ní circulation gangan tí ò sí ní báńkì, òun jẹ́ ₦2.73 trillion. So owó tí wọ́n fi máa tẹ̀ ẹ́, èèlò wọn ti láwọn ná? CBN láwọn ti ná 58.608 618 billion naira. Ẹ rí i pé owó ńlá ni, because gbogbo owó yìí náà ló ní nǹkan míì tó lè ṣe, but ta ló fẹ́ question wọn? Ta ló fẹ́ query wọn? N tí wọ́n rò pọ̀ dáa fún wa, òun náà ni wọ́n fẹ́ ṣe. Kò sí nǹkan tó kọ́ ọmọ Nàìjíríà nípa pàpàrọ̀ owó àpàrọ̀ owó, lẹ́yìn àǹfààní kéékèèké tá a ti sọ wípé ó máa padà ṣe fún wa. Òun náà ni pé wọ́n ní inflation, tán bá ti control owó tí wọ́n supply ló máa ń jẹ́ kí nǹkan ó gbówó lérí. Bóyá ó máa fàyè padà, nobody know. Ntí àwa mọ̀, iye ilé ìtàn bá fún wa náà la máa ná ńlá fìrajà. Kò sí nǹkan tọkàn wá nípa colour, ntọ́kàn wá ní figure. Ok, ₦50 lélẹ̀, ok, ₦100 lélẹ̀, ok, ₦200 lélẹ̀, ok, ₦500 lélẹ̀, ok, ₦1,000 lélẹ̀. Ntàwa mọ̀ nìyẹn. Ẹni colour tán bá mú wá fún wa, kásá ti fẹ́ ntá fẹ́ ra nǹkan lọ́wọ́ ẹ̀, kọ́dẹ̀ fún wa ní ntá fẹ́ rà. Ntọ́kan mẹ̀kúnnù nìyẹn, ntọ́kan àwa aráàlú nìyẹn. So whichever way tí bá wù kó jẹ́, mo kí gbogbo ọmọ Nàìjíríà pé kó múra lẹ̀. Owó tuntun ó máa bẹ̀rẹ̀ ní December 15 lágbára Ọlọ́run lábẹ̀rẹ̀ sí náà, ṣùgbọ́n a máa láǹfààní láti máa ná ilé tí ń bẹ lọ́wọ́ wa títí di January 31st. Kẹ́ ẹ̀ máa múra lẹ̀. Àkíyèsí tí mo ní kí n sáré pè é sí nìyẹn. So gbogbo àwọn tí ń bú gọ́ọ̀mẹ̀ntì, tí ń bú Central Bank, ẹ má wulẹ̀ bú wọn mọ́. Òye ní tí wọ́n ṣàlàyé fún wa ni ẹ jẹ́ ó yé wa. Bí owó tí wọ́n fẹ́ fi print ẹ̀ náà, bí wọn ò bá fi print ẹ̀ náà, kò sẹ́ńtọ́ mọ̀ wípé wọ́n ní lọ́wọ́ àbí wọn ò ní lọ́wọ́. Àmọ́ yìí tí ń bẹ lápò ìjọba, eléyìí tó bá wù wọ́n nú ẹ̀, ẹ jẹ́ kí wọ́n ná. Ìgbàkigbà tọ́lọ́run bá gbà wá kalẹ̀, Ọlọ́run ò ní sọ fẹ́nìyàn kan kó tó gbà wá kalẹ̀ lọ́wọ́ àwọn tí ń kówó wá jẹ, lọ́wọ́ àwọn tí ń jẹ kádàrá wa, lọ́wọ́ àwọn tí ń jogún ìbí wa, lọ́wọ́ àwọn tí wọ́n fẹ́ jẹ́ ká jẹ́yàn, lọ́wọ́ àwọn tí wọ́n fẹ́ jẹ́ ká rọwọ́ mú lọ ẹnu. Ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Àwo gédéǹgbé now. Àwọn tí wọ́n ń ṣe tánà di Àkàndọ̀rọ̀ Awíkonko, mo rí ẹnìkan nínú comment section tó sọ pé accident tó jẹ́ pé wọ́n stage wẹ́, bó ṣe gbọ́dọ̀ rí náà nìyẹn. Ẹni tọ́lọ̀ ń bá ṣe lóore ọ̀mọ́ rírì, ṣùgbọ́n èmi tọ́lọ̀ ń ṣe lóore mọ́mọ́ yìí, because ntíru wọn ń fẹ́ ní pé ká máa sọ pé ó ti dá lápá o, ó ti kán lẹ́sẹ̀ o, ó ti kú o, olódi ẹ̀ ti kú o. Ntí wọ́n fẹ́ gbọ́ nìyẹn. Ọlọ́run ò dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀. Wọ́n máa sọ pé stage accident ni ńgbà tá a wá lánàá láti sọ pé àwa stage ẹ̀, ńgbà tí n sọ fẹ́ nìkan pé ok o, ẹ lọ bá ń type ẹ, ẹ bá ń ṣe kínní. I recorded it by myself. Káwá ní tí ìbá sàárín títì ni àwọn èèyàn bá ti record ẹ̀. Oríṣiríṣi àwọn èèyàn ti fẹ́ fa fóònù yàn gbà tán ti rí mi láti mọ record. Àwọn èèyàn ló kọ́ṣà wọn pé àánú nùnú kán mọ̀ síbẹ̀. Ẹni tí jàǹbá ṣẹlẹ̀ sí tẹ́ fẹ́ mọ, ẹ mọ̀ pé àwọn èèyàn ìntọ́ ṣẹlẹ̀ nísìnyí, ọ̀rọ̀ social media ní orí TikTok ó ti kún, nǹkan kó ti kún. So ọ̀pọ̀lọpọ̀ pé àwọn àgbàlagbà tí wọ́n wà ń bẹ̀ náà bẹ̀rẹ̀ sí ní kọ́ṣà wọn pé kí kálukú tó máa ti fóònù ẹ̀ bàpò padà. So ntí ẹni yẹn sọ ń tiẹ̀ bílẹ̀ ayé tiẹ̀ ṣe rí nù, ìyẹn ọ̀dẹ̀ kan wa. Ntọ́kàn wa ni pé ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ́lọ́run ṣe mí lóore, Ọlọ́run ṣe wá lóore, Ọlọ́run jẹ́ kẹ́nìkan kó dòkú láàrin àwa mẹ́rẹ̀ẹ̀rin. Ògo ni fún Ọlọ́run. Well, ẹ̀yin olólùfẹ́ Àkàndá Ọ̀rọ̀ Awikonko, ẹ̀yin tẹ́ fẹ́ràn Ọlọ́run mọ́ mi lára, ẹ̀yin gángan like mi o, ṣùgbọ́n ẹ mọ̀ wípé image Ọlọ́run ni mí. Ẹ sì mọ̀ wípé ó wu Ọlọ́run ló dá mi bó ṣe dá mi. Ẹ wá gbà bẹ́ẹ̀ fún mi pé tó àkókò ríbi tì sí ìgbín wa ò rí mi jẹ mọ́tọ́, àmọ́ manage ẹ̀ bẹ́ẹ̀ náà ni. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe manage mi, because mi ò ṣetán láti change anytime soon. Mi lè change. Tí n bá change, máa jìyà, Ọlọ́run fìyà jẹ mí, because bó ṣe dá mi ló fẹ́ kí n máa ṣe, bẹ́ẹ̀ náà ni màá sì máa ṣe. Àìdẹ́ ìbínú bọ́lọ̀ wọn bá ṣe dá ni.
God bless you all. Àánú Ọlọ́run àlàyé ní fi ń sílẹ̀ o. Ẹ ní fi pósí gbòòrè yín o. Èmi náà ní fi màtí ìgbà tèmi hàn ní dìde ìṣẹ́jú kan fún yín. Ẹ ní di àrùkiri ìyẹn àtòkò, because ẹni tí wọ́n bá tẹ bá ráwọn tí wọ́n fa ambulance gbé káàkiri kò wù àwọn náà bẹ́ẹ̀. N tó dé ló ní ká wá wò ó. Ọmọ tó kú lọ́fà yẹ fàdíkàlẹ̀ pọ̀n. So Ọlọ́run ní jẹ́ ká burú ọkàn yín bí ò ṣe kàn mí, bí wọn ò ṣe jókòó ọ̀fọ̀ tán jókòó ìbànújẹ́ ńlẹ̀ wa lónìí, wọn ò ní jókòó ọ̀fọ̀, wọn ò ní jókòó ìbànújẹ́ ńlẹ̀ yín. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́ lágbára Ọlọ́run. Ọwọ́ tẹ fi ń tẹ like, tẹ fi ń tẹ love, tẹ fi ń comment positively nípa mi, àánú Ọlọ́run alààyè, ọwọ́ náà ò ní gé lágbára Ọlọ́run. Ọ̀nà ìjẹ́ ọ̀nà ìmú yín ò ní dí lágbára Ọlọ́run. Ẹ̀ ní mòṣì kẹ́yìn ayé yín, ẹ̀ ní jẹgun kẹ́yìn ẹran, ẹ̀ ní pìtàn ọ̀rọ̀ nínú ìṣẹ́ lágbára Ọlọ́run. Gbogbo èso tó tara yín jáde ni wọ́n yàn tí wọ́n yanjú. Ìkankannu ò ní sẹ́rù kankan láàrin wọn, ìkankannu ò sì ní sẹ́rù ẹgbẹ́ wọn láàrin wọn. Mọ̀ mọ́ lóore o, mọ̀ mọ́ rírì yín. Látìgbà tí mo ti post fídíò yẹn, lóríṣiríṣi àwọn èèyàn ti ń appreciate Ọlọ́run nínú ayé mi, ni wọ́n ti ń yin Ọlọ́run náà, ti ń gbé Ọlọ́run ga. Ntọ́lọ́run ọba mi fẹ́ gbà náà nu. Kì í jẹ iyán, kì í jẹ sàláàdì, kì í jẹ àmàlà dúdú Ìbàdàn, kì í jẹ láfún láfún, kì í jẹ bíi tàwọn Abẹ́òkúta, kì í jẹ yán gbẹrẹ bíi tiwa lóko fẹ̀ àti bẹ́ẹ̀, kì í jẹ kókò. Èmi fẹ́ràn kókò ńgbà mo wà kékeré. Bí n bá jẹ ń tán lálẹ́, n ó sì tún sun kókò torí mo fẹ́ràn kókò jíjẹ. Ọlọ́run ọba mi jẹ́ kankan nú ẹ̀. N tó fẹ́ràn jù òun náà ní ọpẹ́ àti ìyìn. N tí mo mú wá lónìí nù o, kí n dẹ̀ tún táyín lólobó nípa ti owó tuntun tí ń bọ̀ lọ́nà. Pákó múralẹ̀ dé lágbára Ọlọ́run, yóò dé bá wa láyọ̀. Wọn ò ní na lẹ́yìn wa, wọn ò ní fi pìtàn fún wa pé ah, ọmọ ṣe ò tí ì bá sojú rẹ tó fọ́, ìwọ náà bá rówó tuntun tá a fẹ́ náà, ojú ò ní relédè wa lágbára Ọlọ́run. Mọ̀ mọ́ lóore o, mo sì dúpẹ́ olóore àdáàdá tán lọ́wọ́ Ọlọ́run alààyè. Ọlọ́run àmú bíi tẹ́ wà ní àbá ti gbẹ́bọ ràbàǹdẹ̀ wá, àbá ti gúnyán tó fẹ́lẹ́ bí etí, àbá ti sebẹ̀ ọbẹ̀ àtàtà, ọbẹ̀ tó dáa jù, àbá ti gbé wá fún yín. Mo mọ̀ lóore o, mo dúpẹ́ pé ẹ dá mi sí, ẹ yọ mí kó lọ́fìn. And ẹ jẹ́ kí n sáré correct impression kan. Èdì kankan kọ́ o, ègún kankan kọ́ o, ẹnìkankan ọ̀dẹ̀ sàṣẹ́nìkankan, sábàbí lásán ni. Bó ṣe wù Ọlọ́run pé kó ṣẹlẹ̀ ń ló ṣe ṣẹlẹ̀. So ẹnìkankan ò ṣe nǹkan kan fẹ́nìkankan pé bóyá torí kinní kan àbí torí èèyàn kan. No, kò attach mọ́ nǹkan kan rárá rárá. Sábàbí ni bọ́lọ̀ sọ pé yóò ṣẹlẹ̀ ni, because ká ní ẹni tí ó bọ́ síwájú mi ò bá bọ́ síwájú mi, kò sí nǹkan tó fẹ́ mú atakìtì. Ká ní àwa náà ò tí ì débẹ̀ ní moment yẹn, kò sí nǹkan tó fẹ́ mú atakìtì. Ká láti rí látọ̀ọ̀kan àti sẹ́raró, kò sí nǹkan tó fẹ́ mú atakìtì. So bá a ṣe kádà rẹ̀ pé yóò ṣẹlẹ̀ ni. Ntọ́kàn wàá dùn méjì ń bẹ̀ náà ni pé òní ni mo ẹsẹ̀ gbé mọ́tò ọ̀hún jáde. Well, Ọlọ́run ló mọ gbogbo ohun tí ẹ̀dá ọmọ. Ọlọ́run ni gbogbo nǹkan yé. Ògo ni fún orúkọ Ọlọ́run náà. God bless you all. Oorun rẹ̀ lásùn o, àní tójú oorun dójú kú. Àná Ọlọ́run aláyò nífẹ̀ẹ́ nìkan kan yín sílẹ̀. Pírí lolongójì àìbọ́kùnrin ẹ̀yẹ lórí ìtẹ́ lágbára Ọlọ́run àtẹ̀mí àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ́ra. Ah, my darling brother Yomi Ọláwálé, ìbànújẹ́ ò ní kàn ọ́ tilétilé. Èèyàn mélòó ni mo fẹ́ kí? Ayọ̀dèjì Àṣẹ́mà, Ìmọ́lẹ̀ Ayọ̀ Olúwaṣeun, Abdulfatai Lawal, Ọláìtàn Oyenuga, MC Wise, àbúrò mi dáadáa, Abbas Adé Mọ́tànmí, ọ̀rẹ́ òdenu, ọ̀rẹ́ òdenu o, kárẹ́ni bá rìn lọ́kù o. Mr Túndé Yàyà Ọlásùpọ̀, God bless you, sir. Tààtọ́ ni Mr Jimoh Adébáyọ̀ Isiaq, God bless you, sir. Mr Sanni Abdulrasaq, God bless you, sir. Ọládàpọ̀ Suraj Ashuri, God bless you, sir. Fadila Yetunde Abdulkudus, God bless you, sir. Ọlánrewájú ẹ̀ní mòṣìṣà. Ẹnìkan block ẹnìkan, ẹ fi lẹ̀, fi kálukú lẹ̀. Ọlọ́run ẹlẹ́sàn yóò san fún kálukú. Ọmọlẹ̀ Emmanuel, God bless you, sir. Badmus Farouk, God bless you, sir. Èṣù Èṣùsọlá, Èṣùsọlá Ajétóyìn, God bless you. Àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mélòó ni kí n ké nínú ẹ̀yin èèyàn gidi? Mélòó ni kí n fi ẹ̀mí ìmoore àti ìmọ̀rírì hàn? Ọlọ́run ọba mi dúpẹ́. Ní tí mo lè sọ náà nìyẹn. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Ẹwà Èdè Yorùbá TV, Oríkì Yorùbá TV, Kórìtà Kò Yé Mi, Comedy Magic TV àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Má gbàgbé ìgbàkigbà tí ẹ bá bá polówó ọjà pàdé lórí àwọn ètò mi, ẹ má fò kúrò lórí ẹ̀ kó lè bá àjàǹfààní fún mi lónìí tàbí lọ́la, pàápàá jùlọ àwọn ìpolówó tí mo máa ń lò lórí program mi, because àwọn ní ń jẹ́ kí n jẹun. Olóṣèlú kọ́, Àkàndá ò gbowó lọ́wọ́ olóṣèlú, kò dẹ̀ sẹ́ni tí ń san salary fún mi. Ẹ má dẹ̀ gbàgbé pé èmi náà lẹ́bí tí mo fẹ́ gbọ́ bùkátà lé lórí, èmi náà sì ní bùkátà ara mi tí mo fẹ́ gbọ́. Àwọn wọ̀nyí ni wọ́n ń jẹ́ kí n jẹun. Bí bẹ́ẹ̀ bá kọ́, ó ṣeéṣe kí n má láǹfààní àti mọ̀ wá sórí ètò. So bẹ́ẹ̀ ṣe ń appreciate Ọlọ́run nínú ayé mi, èmi gágò tó ẹni téèyàn appreciate, because who am I, ta ni mí kí n mọ já mọ́? Ṣùgbọ́n síbẹ̀ ṣe ń ro tọ́lọ́run mọ́ mi lára, tọ́lọ́run yẹn náà làwọn èèyàn kan náà máa rò mẹ́yìn náà lára àti ìdílé yín tí ìbànújẹ́ òfin ní kàn yín. So àwọn ìpolówó yìí, ẹ má máa fò kúrò lórí ẹ̀, ẹ má máa kúrò lórí ẹ̀, jẹ́ ká farabalẹ̀ wò. Gbogbo ìpolówó tí mo polówó tó ṣẹ́jú 10 kò ju nǹkan tẹ́ ẹ lè farada lọ. Ẹ fi ara dà fọlọ́run, ẹ yọ̀ǹda ẹ̀ fọlọ́run, ẹ má máa fò kúrò lórí ẹ̀. God bless you all. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ó dàárọ̀ o, òǹrìn lásùn o.
Ilé tí ìyá Àkàndá mò ń relé mi o, ilé mọ̀ ya yẹrù ọkàn mo ti ń lọ. Daddy àmọ́ mi alákàndá ló ń dágbére. Brother sister o, èmi ló dọjọ́ mi rìn. Ilé tí ìyá Àkàndá mò ń relé mi o, ilé mọ̀ ya yẹrù ọkàn mo ti ń lọ. Daddy àmọ́ mi alákàndá ló ń dágbére.
Mo dúpẹ́ ní.
Brother sister o, èmi ló dọjọ́ mi rìn. Olówó ẹni ó bá mọ̀ pé léyà ìwọ̀fà o, àṣìwá oko ríro. Daddy àmọ́ mi alákàndá ló ń dágbére. Brother sister o, ó dọjọ́ mi rìn. Ilé tìyá Àkàndá mò ń relé mi o, ilé mọ̀ yá yẹrù ọkàn ó ti ń lọ. Daddy àmọ́ mi alákàndá ló ń dágbére. Brother sister o, èmi ló dọjọ́ mi rìn. Mo ń lọ, mo ń lọ. Tí kú kọ́ ò tàrùn kọ́ ò, mò ń lọ. Àlòdọjọ́ mi rìn ká tó ríra. Daddy àmọ́ mi alákàndá ló ń dágbére. Brother sister o, èmi lọ́dọọjọ́ mi rìn o. Ilé tìyá Àkàndá mò ń relé mi o. Ilé mọ̀ yá yẹ́rù ọ̀kẹ́ mo ti ń lọ. Daddy àmọ́ mi alákàndá ló ń dágbére. Brother sister o,